Hello my people, orúkọ tèmi náà ni Hikmat Abídèmí. Bẹ́ẹ̀ ni, orí ètò Who is your favourite, òun náà ni a wà. Ta ni olólùfẹ́ yín? Ta lẹni tí ẹ fẹ́ràn? Ta ni ààyò yín ní inú Ọdúnladé Adékọ́lá àti Fẹ́mi Adébáyọ̀? Ta lẹni tí ẹ máa enjoy movie rẹ̀ tí wọ́n bá sọ pé okay, lágbájá lágbájá wà nínú movie báyìí o, ẹ máa wò ó? Ká ti sọ wípé bóyá àwọn méjèèjì ti pẹ́ ní film industry, àbí bóyá Ọdúnladé lẹ sọ pé ó pẹ́ ni, àbí kí nìdí tó fi jẹ́ pé ẹ like movie Ọdúnladé Adékọ́lá àbí ẹ like movie Fẹ́mi Adébáyọ̀? Kí ni ìdí tí ẹ fi ṣe kí ni tí ẹ fi like wọn? Kí ni favourite ẹ? Ta ni favourite ẹ ní àárín àwọn méjèèjì? So who is your favourite ní orí ètò tí a wà yìí? Ta ni olólùfẹ́ rẹ? Ta ni àyànfẹ́ rẹ? Ta lẹni tó jẹ́ wípé o máa ń gbádùn movie rẹ̀ jù? Yálà tó jẹ́ pé Ọdúnladé Adékọ́lá wà nínú movie nìyẹn àbí Fẹ́mi Adébáyọ̀ ó wà nínú movie nìyẹn, tó bá wí pé okay o, torí Fẹ́mi Adébáyọ̀ mo ṣe ń wo movie nìyí o, torí Ọdúnladé Adékọ́lá mo ṣe ń wo movie ní, kí ni ìdí pàtó gangan tó o rí ní inú movie àwọn méjèèjì pé okay, ìyàtọ̀ movie Ọdúnladé Adékọ́lá leléyìí àbí ìyàtọ̀ movie Fẹ́mi Adébáyọ̀ òun leléyìí? Bóyá bí Ọdúnladé Adékọ́lá bó ṣe máa ń ṣe nínú movie yìí, òun ló jẹ́ kí n like ẹ̀, àbí bóyá bí Fẹ́mi Adébáyọ̀ ṣe máa ń ṣe nínú movie yìí, òun ló jẹ́ kí n like ẹ̀. Kí ni ìdí pàtó tó fi jẹ́ pé favourite titi ẹ ní Ọdúnladé Adékọ́lá àbí favourite titi ẹ ní Fẹ́mi Adébáyọ̀? Kí ni ìdí? Kí lo rí lọ́bẹ̀? Àwọn Yorùbá dẹ̀ bọ̀, wọ́n sọ wípé téèyàn bá nídìí, obìnrin kì í ṣe kí ni, kò kí ń jẹ́ kúmólú. So kí ni kúmólú bẹ̀ gangan, ẹ̀yin favourite mi, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin fans mi? Kí ni favourite tí ìwọ rí lára àwọn méjèèjì? Kí ni nǹkan tí o rí lára àwọn méjèèjì? Like, who is your favourite? Kí ni nǹkan tó rí lára àwọn méjèèjì pé okay o, nǹkan tí mo like nípa wọn leléyìí o, nǹkan tí mo like nípa Ọdúnladé Adékọ́lá leléyìí o, àbí nǹkan tí mo like nípa Fẹ́mi Adébáyọ̀ òun leléyìí o? Favourite, ta ni olólùfẹ́ rẹ? Ta ni àyànfẹ́ rẹ? Ta lẹni tí o ṣe kíni? Ta lẹni tí o nífẹ̀ẹ́ jù? Tí ẹ bá ti èwo, ẹ jẹ́ ká wò bí Ọdúnladé Adé ṣe ń bọ̀, bóyá láti ìgbà tí ìwọ ti máa wo movie ní orí ìtàgé àbí tó tún máa wo àwọn orí ìtàgé nígbà yẹn, báwo ló ṣe ń bọ̀ pé okay o, Ọdúnladé Adékọ́lá o, okay, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa movie tí Ọdúnladé Adékọ́lá tó ṣe nígbà yẹn fún àǹfààní ẹ̀ tí ẹ bá ti wo movie ní àbí ẹni tí ẹ ò bá ti wò, even kẹ́ ẹ má ti wò gan, tí ẹ bá dé orí YouTube sí kẹkàn tẹ movie yẹn, Múfú Olóòṣà Oko. Ẹ wo bí Ọdúnladé Adékọ́lá ẹ bó ṣe gbìyànjú àti ọ̀pá kan, tẹ bá rántí nígbà yẹn, wọn àti Sẹ́yẹ̀rì, ẹ bó ṣe try, ẹ bó ṣe gbìyànjú dáadáa nínú movie nìyẹn. Kódà ẹni tó bá wo movie nìyẹn, tó bá wo movie Olóòṣà Oko yẹn, ẹ máa mọ̀ pé movie tó dùn tó lóyin ni. Ẹ bó ṣe ṣe takuntakun ní inú movie tí a pè àkọlé rẹ̀ ní movie Olóòṣà Oko yẹn. Oríṣiríṣi oríṣiríṣi movie òun náà ti produce jáde tó jẹ́ titi wọn àbí èyí tí ò ń ṣe titi wọn, tó ti wà níbẹ̀, tó ti ṣe kí tó ti ṣe takuntakun níbẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ sí náà ni tẹ́ bá wo Fẹ́mi Adébáyọ̀, tẹ́ bá rí pé oríṣiríṣi movie wọ́n ti produce ní gbogbo ìgbà yẹn, tó ti ṣe kíni, tó ti wò ó, tó jẹ́ pé tẹ́ bá wo movie yẹn gan, ẹ̀yin gan máa like pé ah, mo like movie. So àwọn méjèèjì náà náà ṣe takuntakun ní inú movie náà. Àwọn méjèèjì náà ti ṣe kíni, náà máa ń ṣe dáadáa nínú movie. Ká bá sọ pé ẹ bóyá ẹnìkan ò mọ̀ tàbí kankan, rárá, àwọn méjèèjì náà ń try, àwọn méjèèjì náà ń gbìyànjú. So nǹkan tẹ́mi wá ń bá ẹ̀yin fans mi tí mo ń bá yín sọ ni pé nísìn, ta ni favourite ẹ̀? Ta ni ẹni tí o like, tó jẹ́ pé o nífẹ̀ẹ́ pé ah, ọmọ, mo fẹ́ dàbí ẹni báyìí tí n bá wọ film industry, àbí mo fẹ́ dàbí ẹni báyìí tí n bá ṣe kinní kan báyìí? Ẹ understand nǹkan tí mò ń try láti sọ. So who is your favourite? Ta ni olólùfẹ́ rẹ? Ta ni mentor rẹ? Ta ni mentor rẹ? Ta ni mentor tí ìwọ fẹ́ jẹ́ ní àárín Fẹ́mi Adébáyọ̀ àti Ọdúnladé Adékọ́lá? Ta ló fẹ́ kó jẹ́ mentor? Ta ni mentor rẹ láàárín àwọn méjèèjì? Ṣé nǹkan tí mo sọ, ṣé ó yé ẹ̀yin fans mi báyìí? Bẹ́ẹ̀ ni, ẹ tún wo movie kan náà tí a pè àkọlé rẹ̀ ní Dàgbòrú. Ẹ wo bí Ọdúnladé Adékọ́lá bó ṣe ṣe movie yẹn, tó ń ṣe kíni, tó ṣe try dáadáa nínú movie tí a pè àkọlé rẹ̀ ní Dàgbòrú. Ẹ tí ẹ bá sì mọ̀ tẹ́lẹ̀ pé orúkọ movie nìyí, ìgbà yẹn ṣé mo wo fún mi báyìí, ẹ lọ wò ó, ó dùn, ó ṣe kíni, ó ṣe bẹ́ẹ̀ dáadáa nínú movie nìyẹn. So fáwọn ẹni tí ẹ bá ti mọ̀ ta ni favourite ẹ. So orí ètò Who is your favourite, òun náà ni a ṣì ń wà, òun náà ni a ṣì ń wà, òun náà ni ẹ já sí, ẹ̀yin olólùfẹ́ mi. Yálà ẹ̀yin tí ẹ bá ti ń wo kí lórúkọ rẹ̀ mi tẹ́lẹ̀, tí ẹ bá ti ń wo nǹkan tí mo máa ń ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀, tí ẹ bá ti ń wo content mi, ẹ tara ṣàṣà kí ẹ ṣe kí ni kí ẹ bá wa wò ó. Who is your favourite? Ta ni favourite ẹ láàárín àwọn méjèèjì, láàárín Ọdúnladé Adékọ́lá àti Fẹ́mi Adébáyọ̀? Ta ni favourite ẹ? Who is your favourite ní àárín àwọn méjèèjì? Bẹ́ẹ̀ ni, àwọn movie tó dùn tó dùn tó ṣe takuntakun òun náà máa ń ṣe. Àwọn Yorùbá máa ń sọ pé a ò lè rìn kórí má ṣe kíni, kórí má mì ní ọrùn ẹni. Téèyàn bá dẹ̀ sọ fún ẹ pé àbórí ẹ burú ni, àbórí ẹ dàrú, àbórí ẹ ń yí, ìwọ tó bá wí pé sórí ẹ ń yí ni, má ṣe kíni, má bínú, nítorí pé kíni, ẹni tó bá mí, tó bá wà lálàáfíà ara, tó wà lálàáfíà ẹ̀mí, òun ní kíni, òun lórí ẹ̀ máa ń yí. Bẹ́ẹ̀ ni, kò ṣe kó bóyá ẹni tó ya wèrè àbí pé kí lorúkọ ẹ, má jẹ́ ká sọ bẹ́ẹ̀ mọ́. So orí ètò Who is your favourite, òun náà ni àwa. Ta ni olólùfẹ́ Yín? Ta lẹni tí ẹ nífẹ̀ẹ́? Ta ni ààyò yín? Ta ni tó yẹ pé máa ń gbádùn movie ní rẹ̀ dáadáa láàárín àwọn méjèèjì? Ṣé Ọdúnládé Adékọ́lá ni àbí Fẹ́mi Adébáyọ̀? Ta ni titi ẹ nínú àwọn méjèèjì? Ta ló fẹ́ kó jẹ́ mentor rẹ nínú àwọn méjèèjì? Ta ni mentor rẹ? Ta ni tó máa ń gbádùn dáadáa ní àárín àwọn méjèèjì? Àwọn méjèèjì náà ni the best. Àwọn méjèèjì náà ló ń try, tó ń ṣe kíni, tó ń ṣe dáadáa ní inú movie, tó dẹ̀ ṣe kíni, tó dẹ̀ ti ṣe ọ̀pọ̀lọpọ̀ movie dáadáa tá a ti ẹ̀ ṣe kíni, tá a lè ká, tó jẹ́ pé irú àwa egun àdáyébá. Ṣùgbọ́n who is your favourite? Ta ni olólùfẹ́ rẹ? Kò ṣáà lè, àwọn Yorùbá sọ pé kò lè ṣe kíni kó má kun ẹnìkan mọ́ ni. Bẹ́ẹ̀ ni ọmọ burúkú náà dẹ̀ ṣe kíni, ó lọ́jọ́ tiẹ̀. Ta ni olólùfẹ́ rẹ? Ta lẹni tí o like? Ta láyọ̀fẹ́ rẹ tó jẹ́ pé ó like kó máa wo movie rẹ dáadáa dáadáa? Who is your favourite? Lórí ètò Who is your favourite náà ni àwa. Ta ni olólùfẹ́ rẹ? Ta ni àyànfẹ́ rẹ? Ẹ jẹ́ ká mọ̀, kẹ́ ṣe kíni, ká bá wa tẹ̀ sí orí comment náà, kẹ́ ṣe bá wa ṣe kíni, bá wa share rẹ. Who is your favourite? Ta ni olólùfẹ́ rẹ láàárín àwọn méjèèjì? Ṣé Fẹ́mi Adébáyọ̀ ni àbí Ọdúnládé Adékọ́lá? So who is your favourite láàárín àwọn méjèèjì? Ta ni olólùfẹ́ rẹ? Ta lẹni tí o nífẹ̀ẹ́? Ta lẹni tí o fẹ́ràn jù láàárín wọn? Ta lẹni tó máa ń gbádùn movie rẹ̀ gẹ́gẹ́ bá ṣe máa ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti èyí tá a máa ń ṣe kíni, tá a máa ń ṣe dáadáa? Ta lẹni tó máa ń gbádùn? Ta lẹni tó máa ń gbádùn? Kí nìdí tó fi máa ń gbádùn movie ni rẹ̀? Kí ni nǹkan tó máa ń rí tó kàn pé, ah, torí point báyìí ló jẹ́ kí n like Ọdúnládé Adékọ́lá nínú movie nù. Torí nǹkan báyìí ló jẹ́ kí n like Fẹ́mi Adébáyọ̀ nínú movie nù. Ṣé ẹ understand? Ṣé bá ṣe fẹ́ wà tí a ò ní ní mentor? Who is your mentor láàárín àwọn méjèèjì? Ta ni olólùfẹ́ rẹ? Ta ni àyànfẹ́ rẹ? Ta lẹni tí o nífẹ̀ẹ́ sí? Ta lẹni tí o like? Ta lẹni tó yẹ pé tá a bá sọ pé okay o, ìyá sì ń sọ nípa Fẹ́mi Adébáyọ̀, sì ń sọ nípa Ọdúnládé Adékọ́lá, ó yá, choose. Ta ló máa choose? Ta lẹni tí o like ní àárín àwọn méjì? Ẹ má jẹ́ ká tijú pé bóyá position tó wà àbí nǹkan kan. No, just say your mind. Ta ni favourite ẹ? Ta lẹni tí o like? Ta lẹni tí o nífẹ̀ẹ́? Tó yẹ pé o like kó máa wo picture, tó yẹ pé o like kó máa wo movie ni, àbí ṣé ẹ understand nǹkan tí mò ń sọ? So a ò ní rí jù báyìí lọ ní orí ètò Who is your favourite.